Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 12 oṣù Ọ̀wàrà 2024.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olú Ọlọ́run ayérayé o, Ọlọ́run àwámárìdì, Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tí ń jẹ́ mi ni èmi ni, má ṣe bẹ̀rù. Ó ní ẹ má wẹ̀, ẹ má ṣe bẹ̀rù. Ó ní ogun náà, ó lóun lòun ní, ó ní ó bá ajá oníṣòwò kì yóò borí, nítorí pé àtijúká òun ti ṣẹ́gun ayé fún wa. Àwa képọ̀ wákàtí ọ̀wọ̀ yìí, ẹ wá dìde togun-togun. Ọlọ́run tó tẹ̀lé Yorùbá dó, tó dá wa ní Yorùbá ní takọtabo sílẹ̀ Yorùbá, tó dá wa ní Yorùbá láti ìpìlẹ̀ ìṣáyé wá, òun là ń ké pè. Ó di dandan kó dá wa lóhùn, ó di dandan kó gbóhùn ẹ̀bẹ̀ wa, ó di dandan kó dìde tógúntógún, tìjàtìjà, dìde nínú ìjì, dìde nínú agbára. Gbogbo àwọn ìjọba gbésùmọ̀mí tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ méjèèje tí wọ́n jókòó sípò tó yẹ kí àwọn aṣojú wa jókòó sí, Olúwa Ọlọ́run ayérayé, fi inú àti àrá fi ṣí wọn nídìí, fi ìdààmú àti wàhálà fi ṣí wọn nídìí, fi ìjì ṣí wọn nídìí. Dìde tógúntógún, tìjàtìjà, kó wá ṣí wọn nídìí, kó gbàgbà lọ́wọ́ wọn. Dìde tógúntógún, tìjàtìjà, kó wá ṣí wọn nídìí kúrò ní ipò tí wọ́n jókòó sí, kó gbàgbà lọ́wọ́ wọn. Ọlọ́run ayérayé, ọwọ́ agbátẹ́ fi ń jó náà, gbé àwọn aṣojú wa bọ́ sípò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ọwọ́ agbátẹ́ fi ń jó Ọlọ́run iná, gbé àwọn aṣojú wa sí ipò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ó di dandan kó bọ́ sípò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ó di dandan kó bẹ̀ sí máa ṣèjọba láwa àwa ọmọ Yorùbá lórí. Ó di dandan, ó dẹ̀ ti dàṣẹ. Èyí tí mo wí arọ gbọ́dọ̀ rọ mọ́ ni, nítorí dandan níta iṣẹ́, ó di dandan kó ṣẹ, nítorí pé ẹ̀rọ Ọlọ́run àṣẹ. Apá képe yìí, gbogbo àlàkalẹ̀ tẹ gbélé màmá mú àlọ́wọ́, màmá wa mo dúpẹ́ Onítìrí Ayabíọ́lá, gbogbo àlàkalẹ̀ náà làwọn ọmọ Yorùbá yóò máa tẹ̀lé, làwọn aṣojú wa yóò máa tẹ̀lé títa yé. Àwa bá Ọlọ́run gáàgò dá májẹ̀mú, àbá ọlọ́dẹ olómìnira tí a dá májẹ̀mú, àbá Ọlọ́run Yorùbá dá májẹ̀mú pé àlàkalẹ̀ náà làwọn máa tẹ̀lé títí ayé, àlàkalẹ̀ náà làwọn aṣojú wa yóò máa tẹ̀lé tí a rán níṣẹ́ pé kó máa ṣojú wa nílẹ̀ Yorùbá. Òun ni wọ́n máa tẹ̀lé títí ayé, wọn ò ní yí padà sọ́tún àsọ́sì. Òun ló máa tẹ̀lé títí ayé. Ṣùgbọ́n tá a bá wá rí ẹnikẹ́ni tá a wá bínú obìnrin, bó ti ń kó pọ̀ nípa àtagbára tó afagbègbè bí ẹni tó bá lòun fẹ́ yí àlàkalẹ̀ náà tẹ gbélé màmá mọ́ àlọ́ òun fẹ́ yí padà, ìparun tí kò dé bá tilétilé tọ̀nà, kó parun tọmọtọmọ, kó parun tayataya, kó parun tọkọtọkọ, kó ṣòfò dànù láì ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀, kí iná kó jó lẹ́sẹ̀kẹsẹ̀, kí ìparun yìí kó dé bá lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹni ègbé lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹni ìpáyín kéke. Ọlọ́run ayérayé, akéèpì ọ̀, gbogbo ibodè ẹnubodè tó wọlé Yorùbá, gbogbo àjẹgàba tí ń bẹ lẹ́nubodè tó wọlé Yorùbá, Olúwa kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run. Olúwa kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run. Ẹ ṣí wọn nídìí, ẹ kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run, ẹ ṣí wọn nídìí ní ẹnubodè tó wọlé Yorùbá. Olúwa lọ jọba níbẹ̀. Ọlọ́run tó tẹ̀lé Yorùbá lọ jọba níbẹ̀. Jẹ́ kí àwọn wọ̀nyí kọ́ mọ̀ pé èèyàn ṣáà ni àwọn, kọ́ mọ̀ pé èèyàn Ọlọ́run tó tẹ̀lé Yorùbá dó. Olúwa wá gba gbogbogbò ní ẹnubodè tó wọlé Yorùbá. Àwa tún ké pè lẹ́ẹ̀kan ṣiṣẹ́.
Tá a bá rẹ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bínú fẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá lòun fẹ́ yí padà, àbọ̀n tó fẹ́ kó wa padà sí oko ẹrú, bó ti kó pọ̀ nípa àtagbára tó, Olúwa bá mi dáná sun lẹ́sẹ̀kẹsẹ̀. Òjò náà bá mi rọ́lé lórí, lọ́lé ilé àtọ̀nà ẹ̀ lórí. Ìparun kó dé bá tọmọtọmọ, tajàtajà, tẹbí tará. Ìpáyín kékeré kó dé bá wọn. Ilé ògbọ́nà ọ̀gbà kó dé bá wọn. Àìrójú àrà kó dé bá wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Kó ṣòfò dànù, kó ya wèrè ọjà, kó dẹni àgbégbìn. Ó ti dàṣẹ. Àwọn àgbàládùra àwọn IYP nílẹ̀ Yorùbá, kíkú kó máa kékó eku, kí ẹyẹ kó máa kébé ẹyẹ, kó ọmọ ènìyàn kó máa fọ́n bọ́ ọmọ ènìyàn, kí ìtura kó dé bá ọmọ ilẹ̀ Yorùbá, kí ògùn adúláwọ̀ kó bẹ̀ sí máa tàn káàkiri àgbáyé. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà nílẹ̀ Yorùbá. Ògùn adúláwọ̀ dé, gbogbo ẹ̀mí òkùnkùn tí ń bẹ nígbà ilẹ̀ Yorùbá paradà, nítorí pé Olúwa jọba, kí gbogbo ilẹ̀ kó wárìrì. Olúwa jọba ní orílẹ̀-èdè Yorùbá, gbogbo ilẹ̀ ẹ wárìrì, gbogbo àwọn ilẹ̀ wárìrì. Àwa képe lẹ́ẹ̀kan sísẹ̀, ẹ̀yin ni Ọlọ́run. A tún képe, a tún fi lé yín lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tá a bá bínú fẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá lóun fẹ́ yàrá kalẹ̀ tẹ́ gbélé màmá mà lọ́wọ́, òun fẹ́ yí padà, bó ṣe pè tó pè láì tí ì ṣe é, á Olúwa parun tilé tẹ̀tọ̀. Òfò lómi ẹ̀fọ́ ṣe kó bẹ̀ sí máa ṣòfò dànù. Ó dẹ̀ ti dàṣẹ, ó ti dègún, ó dèpè náà lórí, bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà. Ó ti dàṣẹ, àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
A fẹ́ kí àwa ọmọ Yorùbá ó mọ̀ wípé tẹlifíṣàn tí à ń lò, IYPDRY TV, àti ìwé ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY, tí ọmọ Yorùbá ni o. Ọmọ Yorùbá ló ní méjèèjì, kì í ṣe fún ẹnì kankan. Ara ìgbékalẹ̀ fún ìran Yorùbá ni. Àkọ́kọ́ irú rẹ̀ sì ni ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ara ìgbésẹ̀ tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá gbé ni. Gbogbo ohun tí a bá fẹ́ gbọ́ nípa orílẹ̀-èdè wa, ibẹ̀ ni a ó ti gbọ́. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà lè lọ síbẹ̀ láti mú èyí tí ó bá wù wọ́n fún ètò wọn láti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, nítorí pé kì í ṣe fún ẹnì kankan rárá. Ọmọ Yorùbá ló ní méjèèjì. A kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko tí a dúró tán fún ìran wa wípé a kú iṣẹ́ takuntakun o, a sì kú àdúrótì ìran wa. A fẹ́ fi tó wa létí wípé ìyá wa, ìyá ìran Yorùbá, ìyá àwa èwe, ìyá àwa ọ̀dọ́, ìyá ìrọ̀rùn ló bá dé, ìyá gbogbo wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ń bọ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù Ọ̀wàrà ọdún tí a wà nínú rẹ̀ yìí láti wá bá gbogbo àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí móhùnmáwòrán wa IYPDRY TV àti gbogbo àwọn ìkànnì tí wọ́n ti ń sọ òtítọ́, gbogbo àwọn ìkànnì tí wọ́n dúró déédéé fún ìran wọn. Níbẹ̀ la ó ti gbọ́ ọ̀rọ̀ tí màmá wa mú àfẹ́ bá wa sọ. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé nígbàkúgbà tí màmá wa bá ti wá bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìgbéga àti ìtẹ̀síwájú ni wọ́n máa ń bá wa sọ. Nítorí náà, ẹ jẹ́ kí a sọ fún gbogbo àwọn ènìyàn wa láti darapọ̀ mọ́ wa ní ọjọ́ Àìkú yìí. A kú ojú lọ́nà o. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ẹ gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn náà. Ṣèyí Tinubu fẹ́ san owó ìtọ́jú àwọn aláìsàn.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ètò ẹ̀yáwó fún àwọn oníṣòwò.
Ìwà òpè gbáà.
Àwọn àpà agbésùmọ̀mí Nàìjíríà.
Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní. Ìròyìn tí a rí kà lórí ẹ̀rọ ayélujára X fi àwòrán Ṣèyí Tinubu hàn níbi tí ó ti ń bẹ́yín kẹ, tí ó sì ṣàlàyé ohun tí àjọ tí ó dá sílẹ̀ dúró lé lórí. Ó pe orúkọ àjọ náà ní Ṣèyí Tinubu Maternal and Child Health Intervention, lórí èròǹgbà láti dín bùkátà à ń ra oògùn kù àti ìnira tí àìní fi ń jẹ àwọn ènìyàn níyà. Ṣèyí Tinubu, a lérò pé o ò ka ilẹ̀ Yorùbá mọ́ aríremọ́ṣẹ́ Nàìjíríà yín. 10,000 aláìsàn yíká ilé ìwòsàn 60 ní inú orílẹ̀-èdè wọn Nàìjíríà ni ó fẹ́ ràn lọ́wọ́. A ti mọ̀ pé ó fẹ́ fi owó àwé ṣe àwé ní àlejò ni. Ẹ ò rí i wípé ẹni burú mọ̀, ó ń retí ẹni tí ó máa sọ ọ́ fún ni. Ìyẹn ni wípé àwọn náà mọ ibi tí wọ́n ba ayé àwọn ènìyàn jẹ́ dé. Ẹ wo ìyàtọ̀ gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ sí ìgbé ayé gbádùn àwa Indigenous Yorùbá People IYP tí màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fi dá wa lójú pé ìwòsàn ọ̀fẹ́ ni fún gbogbo àwọn ọmọ aládé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY, tí kì í bá ṣe ti àwọn alágídí agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa ni gbogbo ayé kò bá ti mọ̀ pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ń dábìrà. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, wọ́n máa bá ìtìjú kúrò tí ìyanu á wá bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa.
Nígbà gbogbo ni àwa ìran Yorùbá yóò máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa tó rántí wa sí rere, tó sì gbà wá lọ́wọ́ àwọn amúnisìn nípasẹ̀ màmá onínúure Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tó rán sí wa. Àyípadà ọ̀tun ti dé bá gbogbo àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP, ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, nípasẹ̀ àlàkalẹ̀ ètò tí Olódùmarè gbélé màmá wa MUA lọ́wọ́. Ètò ẹ̀yáwó tí kò ní èlé lórí yóò wà fún èyíkéyìí ọmọ ìbílẹ̀ Yorùbá tó bá fẹ́ ṣòwò níwọ̀n ìgbà tí o bá ti jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, o ní ẹ̀tọ́ sí ètò ẹ̀yáwó tí à ń sọ yìí. Tó bá ṣáà ti jẹ́ wípé fún okòwò ni, iye tí ẹnì kọ̀ọ̀kan bá gbà ni yóò sì san padà láìsí èlé kankan. Gẹ́gẹ́ bí màmá wa MUA ṣe máa ń sọ wípé àlàkalẹ̀ tí Olódùmarè fún wọn yìí kò sí irú rẹ̀ ní àgbáyé. Nítorí náà, ẹ jẹ́ kí oníkálukú wa máa ronú ohun tí a fẹ́ ṣe ní kété tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba ní àwọn ìpínlẹ̀ méjèèje tó wà ní orílẹ̀-èdè DRY. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. Gbogbo ìgbà náà ni màmá wa MUA máa ń sọ wípé a ò ní rìn rárá, a máa fò ni, nítorí kò sí nǹkan kan nílẹ̀ mọ́. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa kí a lè bẹ̀rẹ̀ sí gbádùn àwọn àlàkalẹ̀ ètò lóríṣiríṣi tí Olódùmarè ní fún wa.
Ọmọbìnrin kan tí a rí fídíò rẹ̀ lórí ayélujára X ló sì fẹ́ máa hùwà òpè nípa kíka Yorùbá mọ́ Nàìjíríà. Èyí jẹ́ ìwà òpè gbáà tí ọmọbìnrin náà hù, nítorí Democratic Republic of the Yorùbá (DRY) kò sí lára Nàìjíríà mọ́ látìgbà tí a ti ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọ̀kẹ́rẹ́ gungi ìrókò, ojú ọdẹ dá. Pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, a ti ṣe ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe 2024, tí iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Kí obìnrin yìí ṣọ́ ẹnu rẹ̀ kó yéé hu ìwà òpè mọ́, kó má ka àwa ọmọ ìbílẹ̀ Yorùbá mọ́ ọmọ ìlú àríremáṣe Nàìjíríà mọ́. Ìmúra fún ayẹyẹ àjọyọ̀ ló kàn báyìí. Gbogbo àwa Indigenous Yorùbá People (IYP) gbọ́dọ̀ máa gbáradì Fún ọjọ́ ológo ńlá náà, èyí tí yóò máa wáyé ní gbogbo ìpínlẹ̀ méjèèje ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá (DRY). Àwa ọmọ aládé dúpẹ́ lọ́wọ́ Màmá Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tó bá wa ṣe àṣeyọrí ìtúsílẹ̀ náà. A mọ̀ ọ́n lóore o.
Orí ni ẹja tí ń bàjẹ́. Tí orí ẹja bá ti bàjẹ́, kò sí àní-àní, gbogbo ẹja náà ló ti bàjẹ́. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé bílíọ̀nù 6.5 náírà ni wọ́n lò láti tún ilé ìgbafẹ́ kan ṣe ní ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, Old Oyo Empire, ọ̀kan lára àwọn ìpínlẹ̀ wa ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), èyí tí àrírèmáṣe Nàìjíríà ń pè ní ìpínlẹ̀ Kwara, níbi tí Abdulrahman AbdulRazaq ti ń jẹ gàba. Ìròyìn náà tẹ̀síwájú wípé bílíọ̀nù 8.5 ní ìpinnu wọn láti ná sórí àtúnṣe ilé ìgbafẹ́ yìí, ṣùgbọ́n láàárín oṣù 3 tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, bílíọ̀nù 6.5 ti bá a lọ. Ẹ wo bí àwọn olóṣèlú agbésùnmọ̀mí Nàìjíríà ṣe ń ná owó wa. Wọ́n ná òbítíbitì owó láti tún ilé ìgbafẹ́ kan ṣe. A ò bẹ̀ yín ní iṣẹ́ tí ẹ̀ ń jẹ́ lórí ilẹ̀ wa. Ìdí tí ọ̀rọ̀ náà fi kàn wá náà ni Abdulrahman AbdulRazaq tó ń jẹ gàba lórí ilẹ̀ Yorùbá, àti pé owó tó ń ṣe báṣubàṣu yìí tí àwa ọmọ Yorùbá ni, bí bẹ́ẹ̀ kọ́ kò kàn wá rárá. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó ti gba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY) fún wa. Ṣùgbọ́n ìwọ Abdulrahman AbdulRazaq, palẹ̀ ẹrù rẹ mọ́ kí o kọjá lọ sílùú àrírèmáṣe Nàìjíríà yín lọ́hùn-ún. Orí ìjókòó ọmọ Yorùbá ló wà yẹn. Olódùmarè ti ṣẹ́gun yín fún wa. Kò sí ohun tí ẹnikẹ́ni lè ṣe sí i bí kò ṣe pé kí ẹ gbà fún ọ̀gá yín.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kéré o.
Ní ẹ̀ẹ̀kan sí i, ẹ tún gbọ́ àwọn kókó tí ó jẹyọ nínú ìròyìn tòní. Ṣèyí Tinubu fẹ́ san owó ìtọ́jú àwọn aláìsàn.
Lábala àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni ètò ẹ̀yáwó fún àwọn oníṣòwò.
Ìwà òpè gbáà.
Àwọn àpá agbésùmọ̀mí Nàìjíríà.
Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.
Ìròyìn Yorùbá.